I don't like him for anything. I've told you guys several times.
Ẹ mọ̀mọ́ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbálá ayé, níbi tẹ́ ẹ ti láǹfààní, tẹ́ ẹ ti ń gbọ́ wá, tẹ́ ẹ ti ń wò wá. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá, etí náà ò ní di o. Fọ́nrán kan la mọ̀ tó ń come across, ìyẹn ní orí ẹ̀rọ ayélujára, nípa ọ̀rọ̀ Peller àti Bobrisky. What is going on between Peller and Bobrisky? Ẹ wá lọ gbọ́ bí ọ̀rọ̀ yìí ṣe lọ nínú fọ́nrán yìí.
Peller is not funny. Peller is not funny. People that find Peller funny, to me, I don't know. I personally, I don't find him funny. I don't find Peller funny. Peller cannot say anything and I'm going to laugh about it. No. So I don't find him funny. So let's talk about D1.
Ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, kàyéfì ńlá tún rèé o. Ẹ tẹ́ ẹ bá gbàgbé, láìpẹ́ yìí, bíi ijọ́ 2 sẹ́yìn, there is a guy ní TikTok tó fún Peller ní lion. Lion tá a dẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, owó ńlá ni o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí ìmúra sí ọmọkùnrin tá à ń sọ yìí, ẹ máa wò pé, ah, ṣérú ọmọkùnrin yìí ṣó lè jẹ́ ẹni tó lè fúnyàn ní lion? Ẹ tún wá lọ gbọ́n táwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ ọmọkùnrin àti lórí ọ̀rọ̀ Peller. Àkójọpọ̀ náà ní orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà lẹ́wà.
Guys, this is the guy that gifted Peller two big lion yesterday, two big lion on Peller live stream yesterday. And people have been dragging this guy that he doesn't look rich. He doesn't look like someone who has such amount of millions, not to talk of to use it and buy big lion to gift Peller on his live stream. That why didn't he use that money to better his life and look rich than using it to gift a top TikTok celebrity, Peller, wey get am all, wey get money well well? Na im the guy carry that money go dey gift. But there is something I want to tell you people. See, there is this word they say, never judge a book by its cover. Yes, I'm telling you people. You see, most people, they don't look rich, but they are rich. Most people, you go see them, they go come resemble people wey never even see chop. Omo, those people, then they bounce, as in they are doing well. And there are these people that they look so classic, they look so, omo, nothing come out for them. Oh, I dey tell you truth. Nothing come out for them. Don't be quick to conclude on people because you really do not know. Watch out, most rich people on this, in fact, in this world, omo, you will never know that they are rich. They're always on disguise, get? You will never know. So why are you people dragging this particular guy? Do you people know him? Do you people truly, totally know him? Besides, someone can be someone's destiny helper, no matter who. As Peller dey so, he still need a destiny helper. You don't know. We all don't know if it is that guy that is Peller destiny helper, or Peller tomorrow will turn out to be the destiny helper to that guy. So you people should be calming down on this app. You people should be calming down. The way una dey see things no be so e dey play out o. I dey tell una truth.
Ẹ wo, ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́n. Ẹ gbọ́, ṣé nítòótọ́? Torí tẹ́ ẹ bá rírì sí ọmọkùnrin nítòótọ́, ẹ wò pé ṣé léyìí só yẹ kó fún Peller nírú nǹkan tó tó báyìí? Big Lion tó dẹ̀ fún ìyẹn Peller, worth a million ni o. Ṣùgbọ́n ìyẹn ẹ̀ ntẹ́yìn náà bá fẹ́ sọ sí fọ́nrán tẹ́ ẹ rí yẹn, ẹ sọ sínú àpò comment wa. Ẹ wo, orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà lẹ́wà, níbi tá a ti mọ̀ mú gbogbo nǹkan tó ń lọ káàkiri orí ẹ̀rọ ayélujára, tá a ti mọ̀ mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ tó wá gbọ́ bó ṣe ń lọ o. Kàyéfì lọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí lágbára o. Ṣe bí gbogbo wa la mọ mummy ọmọkùnrin tẹ́ ń pè ní Dọ́là, ìyẹn lórí ẹ̀rọ ayélujára tó ń ṣe kínní ní TikTok, Instagram, gbogbo ẹ̀. Kàyéfì ọ̀rọ̀ kan mọ̀mọ́ tó ṣẹlẹ̀. Mummy Olúwa Dọ́là wọ́n mọ̀ tú àwọn àṣírí kan nínú fọ́nrán yìí o, tí mo tó fẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ mọ̀ ń pa ẹ̀ nípa ìgbéyàwó Dọ́là, torí ìyàwó Dọ́là àti Dọ́là gangan wọ́n ti ní issue lórí marriage wọn. Àwọn èèyàn wá ń sọ pé à ìyá Dọ́là òun ló dá gbogbo rògbòdìyàn sílẹ̀. Ẹ gbọ́, ṣùgbọ́n mummy Dọ́là náà ti wá jáde síta.
Mummy Olúwa Dọ́là ti jáde síta, ó ti break àwọn silent, àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé kò sẹ́ni tó mọ̀ ń pa ẹ̀. Ìyá ẹ̀ ti sọ o, ó ní ẹ má dẹ́bi léhùn o, ṣùgbọ́n ẹ wàá gbọ́ àṣírí ọ̀rọ̀ nínú fọ́nrán. Ẹ má jẹ́ ń gbà yín lákòókò, ẹ tún wá lọ gbọ́ fọ́nrán yìí síwájú sí i.
Ẹni tí mo bá ń fẹ́, mo lè bọ́ síta láti bó sí ni.
Ṣèbọ́kọ yìí ṣìgò.
wípé mò ń fẹ́ So mo lè gbé mọ́tò ẹ̀.
Normal thing nìyẹn náà, tọkọ tìyàwó ni ẹ̀yin àti ṣìgò náà.
Ọkọ ọmọ inú yín ẹ ti ẹ̀
Normal thing nìyẹn. Ẹni sùúrù, ìyá àbèjì ẹjọ ẹ hold on.
Okay, so now Mummy Dollar confirm ọkọ wọn ni. So ọkọ Mummy Dollar
But nígbà tẹ́mi béèrè lọ́wọ́ ṣìgò, nígbà tí ìyá ṣìgò ní ẹ má bínú, Mummy Dollar ṣe hold on now, Mummy Dollar ṣe dúró.
Yes, mo confirm ẹ̀. Mo confirm ẹ̀, mi ò lè hide tí mo ṣàrọ̀. Ẹni sùúrù, mi sí lájú.
Ìgbà tẹ́mi béèrè lọ́wọ́
Bọ́ Mummy Dọ́là tó mọ̀ pé ọkọ mi náà ní ṣá, èmi bímọ fún, kí ló bí fún? Mo máa sì sọ̀rọ̀ tèmi o.
So lady yẹn ṣáà wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí. Lady yẹn wá bù mí, so lady yẹn tẹ̀lé mi dénú mọ́tò. Lady yẹn bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí tọ́lá ni mo gba mọ́tò nídìí ṣìgò, mo ń gbé kiri.
Bẹ́ẹ̀ni, wọ́n lè gba bí mọ́tò.
Bẹ́ẹ̀ ni. Mo gbé kiri náà nìyẹn.
Gbogbo ìtí Ṣẹ́gun sọ yẹn.
Wọ́n bí wọ́n bí sùn, wọ́n bí wálẹ̀.
Ọkọ mi sọ yẹn.
Ní sùúrù.
Ẹjọ́
Jẹ́ kí Mummy Dollar sọ̀rọ̀.
Wọ́n ṣe lọ jà ń lé ọkọ tó bímọ sí, kó lọ jà ń lé ọkọ tó bímọ sí náà, kó lọ jà ń lé tó bímọ sí.
Ní sùúrù, ìyá àbèjì máa yọ ẹ o. Kò lọ fà rárá. Please, Mummy Dollar, ẹ jọ̀ọ́, ẹ continue ma.
Bí mo ṣàṣe bẹ̀rẹ̀ sí ní ibẹ̀, lady yẹn ti record mi, èmi àti lady yẹn ṣàpadà.
Ẹ wo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo àgbálá ayé, níbi tá a fi àdàgbà ètò yìí sọlẹ̀ sí lónìí rè ẹ bí n bá tó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Peller àti Bobrisky àti Mummy Olúwa Dọ́là, ìyẹn ní TikTok, ní Facebook, ní gbogbo ẹ̀, á tún máa jẹ́ kí ẹ gbọ́ kẹ́ ẹ mọ̀ ń pa ẹ̀. Ẹ wo, ire lójú owó rí, ire lójú owó ńlá rí, ire lójú gbogbo wa ọmọ rí o. Ire o, ó dìgbà.